So far, more than 3 million people globally have contracted the coronavirus, with more than 200,000 dead.
Ọlọ́run CAC, wọ́n nìkan ló lè gbàlà, bá wa ṣẹ́gun coronavirus tó mú dààmú wá báyé, tó ń fakú àwọ̀kú. Ẹgbà ẹ̀ṣẹ̀ ní ìjọ dáwọ́ bínú rẹ̀ dúró. Àánú ṣògo lórí ìdájọ́, ó ti kú àgbélébùú.
Ẹ̀mí àwọn wòlíì
jáde sójú ìjà.
Mo pàṣẹ rán àrá jáde.
Pa kòrónà run.
Ọlọ́run ìpè Ayọ̀ Babalọ́lá.
Ṣebí ti gbà ní.
Ìpè bàbá kí Ọ̀ṣun.
Pa kòrónà run.
Ìpè bàbá Ọládélé mo pè.
Pa kòrónà run.
Ìpè bàbá Ọládèjì ẹ̀sìn káyà.
Pa kòrónà run.
Ìpè Emmanuel Akórèdé.
Mú ìgbàlà wá.
Nípa iná rẹ̀ la mú wa lára dá o.
Wá ṣe ìwòsàn pípé. Dáyé nìde.
Dáyé nìde.
Lọ́wọ́ àjàkálẹ̀ àrùn.
A lè sún mọ́ra mọ́.
Àti péjọpọ̀ tí wá dógún.
Mo fẹ́ mi gbé. Mo fẹ́ mi gbé.
Níbo lọ̀rọ̀ yìí máa já sí?
Lórílẹ̀ ayé.
Tètè dáwọ́ ìjì dúró. Hallelujah. Lówó di Jẹ́ríkò. Gbọ́ Ọlọ́run àwọn bàbá
Àwọn bàbá wa.